Kú dédé àsìkò yìí o. Ìròyìn yàjóyàjó òun ni mo mú wá sí etígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 ní ìlú Ìbàdàn ní Ọ̀yọ́ State. Ó kéré tán o, ọmọdé 17 ló ti dágbére fáyé ní ilé ẹ̀kọ́ kan tó wà ní ẹkùn àárín gbùngbùn orílẹ̀-èdè Kenya lọ́jọ́bọ̀. Ohun tó ṣe okùnfà ikú àwọn ọmọdé yìí ni ìjàm̀bá iná kan tó wáyé ní ọgbà ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ Enshide Ẹ̀dàránsí ní ẹkùn Kenya. Ó sì ṣeéṣe o kó jẹ́ pé iye àwọn ọmọdé tí yóò bá ìṣẹ̀lẹ̀ iná náà ló tún pọ̀ sí nítorí ó lé ní dọ́sìnì kan akẹ́kọ̀ọ́ tó jóná kọjá sísọ tí wọ́n sì gbé lọ sí ilé ìwòsàn. Agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá Resila Onyango sọ fún àwọn akọ̀ròyìn pé àwọn sì ń ṣe ìwádìí lọ́wọ́ lórí ohun tó fa ìjàm̀bá iná náà. Ààrẹ William Ruto ti ilẹ̀ Kenya ti wá ṣe àpèjúwe iléeṣẹ́ náà bí èyí tó bani lẹ́rù, tí ó mú ojú rí sí tó sì bani ní ọkàn jẹ́. Gbogbo àwọn èèyàn tó bá wà nídìí ìṣẹ̀lẹ̀ yìí yóò fimú kó ata òfin. Ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ní ikọ̀ àwọn olùwádìí ni wọ́n ti kó lọ sí ilé ẹ̀kọ́ náà. Bákan náà, àjọ Red Cross nílẹ̀ Kenya ti ṣe àlàyé pé òun ó pèsè àtìlẹ́yìn fáwọn akẹ́kọ̀ọ́, olùkọ́ àti àwọn ẹbí tí ìjàm̀bá iná náà bá. Ìṣẹ̀lẹ̀ ìjàm̀bá iná náà ó sábà máa ń wáyé lórílẹ̀‐èdè Kenya. Kò ní jù báyìí lọ lórí ìròyìn yàjóyàjó fún àkókò ìṣẹ̀ yìí. Orúkọ tèmi ni Afọláṣadé láti ìlú Ìbàdàn. Ẹ máa bá wa subscribe sí ìkànnì Jígí Alára, ìkànnì 24 ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ṣé púpọ̀.